I need you to come. Kó wá jókòó, kó ṣàlàyé ẹni yẹn, kó gbé evidence jáde. Ìwọ náà ló sọ pé blackmailer ní Gistlover, o ti send owó sí. Ìgbà tó send owó ṣàmà ní format tó fi send owó sí blackmailer Gistlover. Bóyá o lo crypto ni o, bóyá o send ẹ̀ sí account ni o, bóyá o transfer ni o, anyhow tó bá wá ṣàlẹ̀ evidence nǹkan tó ṣe. Provide it so that they can look for this person that you have constantly tagged to me. What we went for is ADR. We've not started any case. The ADR judge threw the case out, right? Because that woman, normally, I respect her a lot. Even the time we went there, she called us, asked us to go for peace settling and everything. But Liz Anjorin never stopped coming for me and my children and my whole family. Do you understand? So when we went back to court, the woman was, she's not, she said it, they had to bring, she took the case away, she transferred the case away from her court too. They got them, Liz got the case back to her court. And she didn't want to do that case. And for whatever reasons best known to her, she threw out that case. But we have not started. That's ADR. I've not called any witness, not put anybody in a witness box. You haven't gone into a witness box. I haven't gone into a witness box. No witness has been called. So we have not started any case at all. And I've been waiting so bad for you, Liz Anjorin, to mention Iyabo Ojo. Because you told them in court when they were asking you, who is all this Shepeteri, Gistlover? You said it's not me. So what is the problem you have with me? You said because I associate with people that bully you. I don't understand. You and I are not friends. We were colleagues. I don't owe you who I am supposed to be close to or who I'm not supposed to be close to. If you have a business with anybody, it is not my business. Kò kàn mí, tó bá ń báyọ̀ kan jà, kí n bẹ́ẹ̀ bẹ́ni náà jà. I don't understand. But you have constantly come for people that are close to me. You have constantly dragged people that you see with me. And the only reason why I'm doing a case with you is because of all your defamatory things that you do and say about me. All the accusations that you accuse me of. There is nothing that you have not accused me of. I should be the one saying that if anything should happen to me, Iyabo Ojo, Olubunmi Tetuga, or my daughter, Priscilla Ajoke, or Festus Oladunde Ojo, you, Liz Anjorin, should be one of the people they should hold responsible. You, Liz, should be one. If anything should happen to me today, you, Liz, should be one of the reasons, one of the people that they should hold very responsible. And I will tell you why. You alone will start with warrior. I'm going to play you videos of evidence. You know that I have filed a criminal, I've gone to write a criminal petition against you, Liz. I heard you too, you've gone to write your own, right? You will come and explain whose child got married recently that your voodoo should kill, grind, mixed with sand. You have to come and translate all these things. Constantly, you have been bullying me, my daughter, my son-in-law, my son, my man. There is nobody you've not dragged with me. My friends, anyone you see with me, you will drag them. Recently, indirectly, you drag them, Mommy Salawa. There is nobody that you've not dragged. There is no allegations that you have not accused me of. You have accused me for the death of Mohbad. I like the fact that you have come out to mention my name, that if anything happens to you, because you said you're not having a case with me, you didn't mention my name. So now, for you to come out and mention my name, that means that you have a case with me. So you have to tell me and come and tell the world and tell the right authorities what case you have with me. So now my take with you is that every time you have all your issues, gbogbo issues tó máa ní, every time tó bá ní issues pẹ̀lú àwọn èèyàn, you bring all your issues to me. O lọ Ìdúmọ̀tà, wọ́n ní transfer ò ṣe transfer, nǹkan kan ò ṣe kọ́kọ́, you brought it my way. You indirectly describe me.
You bring all your problems, your issues, you bring it my way. And you are saying that, èmi yẹn o, èmi Ìyábọ̀, they should hold me responsible for anything that happens to you. I don't understand, Liz. We've not started the case. So don't celebrate. I like the fact that we've not started the case. ADR la ṣe. Go and find out. Let your lawyers advise you on what ADR is. We've not started trial. Me and you, we still do try. All these allegations that you have, you will come with proof, with evidence. You will bring evidence. How me, my man, every other person around me, how we killed Mohbad. You will explain. Every allegations that you have, you will bring it. Thank God you said the person that came to post the letter in your house works with the court, abi? You hold the person responsible. All the evidence tó bá ní kó gbé wá, ò ní láti máa ṣẹjọ́. But the general public must know that if anything should happen to me, my daughter, my son, my family, anybody around me, they should hold you, Lizzy Anjorin, responsible for it. Because you are the one that has constantly, constantly, you have constantly been bullying me, constantly be doing numerous, I cannot count the amount of videos of you that I have. Constantly. Constantly, oh. Not once have I defamed you. Not once. Not once. But you will constantly come and say things about me. Every time. Different things. Lies, lies, lies upon lies. My daughter that has never done nothing to you, you came for her. You came for her wedding. You talked about her wedding ring. There's nothing. If you're having issues with people and they are dragging you, I don't see why that should be my business. Because a lot of your own people drag me, and I don't think I have one day gone to any one of them to accuse them or accuse you of being the one sending them to me. I have not for once come to say, "Oh, Liz, you sent your people to me." Oh, never. I see all the videos most times. I see them when they come, they drag me. But I have never accused you for it because they are an adult. They have the right to choose who they want to drag and who they don't want to drag. It has nothing to do with me. If I feel like I'm very uncomfortable with that, I know the right things to do. I know the right things to do. So you coming out now, you coming out now, gaslighting people, manipulating people, it's not going to work. Kí ni mo fẹ́ fi, kí ni tó bá kú, kí ni ikú ẹ̀ fẹ́ dà fún mi? I don't have any problem with you. Kò sí nǹkan tí mo fẹ́ fi ẹ́ ṣe. Nothing. Kò sí nothing. There's nothing. Nothing. The only reason why I have taken the legal actions towards you is because so that you can stop defaming me. I don't have any reason or business with you. You have accused me of so many things. You accused me of buying one phone. You accused me of snapping something. I don't know. In fact, sometimes I sit and I think that is it the same me you are describing or you are describing somebody else? So me, myself, I am confused. I will need you to actually let us go to court or go anywhere. Do you understand? Where the authorities can actually sit you down and then you can give them these evidences that you always say. Because you always say you have evidence. So you must come with your evidence. I need to see those evidence. Kò gbé jáde, kò gbé wá. Kò ṣú ẹ̀. Because ìwọ nìkan náà, you alone have claimed pé tòótọ́ gbórúkọ mi lọ lé babaláwo. You alone have come to use a voodoo to be cursing on my daughter, cursing on my children. But sórí orí èpè ni èpè máa lọ. Orí èpè báyìí òun ni èpè máa lọ. Gbogbo èpè tó bá ṣẹ́ fèmí àtàwọn ọmọ mi, ó máa padà sí ẹ lórí. Ìyẹn ti di confam, ó ti di dandan. Do you understand? Ó ti di confam, ó ti di dandan. Ìwọ ló ní àwọn warriors tó ń jà fún ẹ. Èmi ò ní, Ọlọ́run lèmi ní tó ń jà fún mi. Do you understand? Ó ti di confam, ó ti di dandan. Every way, every manner, how you want to go about it, eh? Kò lè work. Nítorí pé Ọlọ́run ó ju ẹ̀dá lọ. Ọlọ́run ju ẹ̀ lọ, Liz. So you coming out to say if anything happens to me, because you feel that there's no case. A ti bẹ̀rẹ̀ case o. Má get it twisted rárá. A ti bẹ̀rẹ̀ case. A ti bẹ̀rẹ̀ case. Ṣó ti dé Supreme Court ni? A ti bẹ̀rẹ̀ case now. So don't get it twisted at all, Liz Anjorin. We've not started any case.
Kò sí nǹkan tí mo fẹ́ fi ẹ́ ṣe. Mo fẹ́ kó wà láyé, kó wà láàyè, torí kò sí nǹkan tó máa ṣe é, kò lè bá lọ. So gbogbo evidence, èmi need gbogbo evidence yẹn. Àdótòṣì Gistlover yẹn, mo need ẹ̀ kó wá sọ ẹni. Èmi gan wá kó help wa, because you keep describing me and mentioning that name and different names. Do you understand? So I need you to come, kó wá jókòó, kó ṣàlàyé ẹni yẹn, kó gbé evidence jáde. Ìwọ náà ló sọ pé blackmailer ní Gistlover, o ti send owó sí. Ìgbà tó send owó, ṣàmà ní format tó fi send owó sí blackmailer Gistlover. Bóyá o lo crypto ni o, bóyá o send ẹ̀ sí account ni o, bóyá o transfer ni o, anyhow tó bá wà ṣàlẹ̀ evidence nǹkan tó ṣe. Provide it so that they can look for this person that you have constantly tagged to me. Because èmi mo ní pé mention my name, o dẹ̀ jáde, o response sí mi pé ẹ if I mention your name, ọmọ mi ṣèyàwó, o dá sí. Everything about my life, you constantly, even mo lọ party kan tí mọ́mí Sàláwà ń kọrin fún mi, you made an issue about it. Everything about my life, you have constantly made an issue about it. So definitely you have constantly, indirectly be tagging me to all these things that you are saying. So please, eh? We have not started a court case. Mo ní kí n jáde kí n wá sọ fún yín. We have not started a court case. We have not even started at all. So that mention my name yẹn, kò worry. Kò sí ikú kòkò nípa èmi àti ẹ̀. Àjọ máa ṣe ẹjọ́ yẹn ni. Àjọ máa wọ́n máa ẹ máa ṣàlàyé, wàá ṣàlàyé pé òkè o, nǹkan báyìí báyìí ni, because ẹni tó tag mọ́ mi yẹn, ó máa prove ẹ̀. Gbogbo èpè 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 tó ń ṣe fọmọ ọlọ́mọ tí kò ṣe Priscilla ò ṣe tó rò ẹ́, wàá prove ẹ̀. Ibi tèmi ti ṣépè fọmọ ẹ, wàá mú jáde. Ibi tí mo ti bú màmá ẹ, wàá mú jáde. Gbogbo nǹkan tó ní mo ṣe pátá fún ẹ, wàá mú gbogbo ẹ̀ jáde. Má kàn máa sọ pé mo lẹ́vidence, mo lẹ́vidence, kò máa flash. No, show, wàá show evidence. Do you understand? So don't come and gaslight people. Má wàá manipulate àwọn èèyàn. Don't gaslight people, don't manipulate people. Kò sí nǹkan kan tí mo fẹ́ fi ẹ́ ṣe. There is nothing, nothing tí mo fẹ́ fi ẹ́ ṣe. Ìwọ ló ní problem pẹ̀lú mi. Do you understand? Problem tèmi kàn ní pẹ̀lú wọn ni pé gbogbo nǹkan tó ń accuse me of, you can come and lay it on the table and give them evidence. You can't come now and say things about me and not be able to prove it, àbí? So problem tèmi ní pẹ̀lú ẹ̀ nìyẹn. Ìwọ ló máa ní problem pẹ̀lú mi, ìwọ ló máa ṣọ́ mi kiri. Tí bá lọ bì kan, wàá rí sọ. Tí bá jókòó, wàá rí sọ. Bọ́mọ mi bá ṣe kàn, wàá rí sọ. Tí bá dìde, wàá rí sọ. Tí bá sùn, wàá rí sọ. Ìwọ ló ń rí èpè sọ, ìwọ ló ń rí jàjà, ìwọ ló gbórúkọ àwọn ọmọ mi àti èmi lọ́lé babaláwo, ìwọ ló confirm ẹ̀. Do you understand? You are the one that has a problem with me. Me, I don't have a problem with you. I don't have a problem with you. The only problem I have with you is that all the problems that you have with me, you have to come and face it. And I like the fact that now you are mentioning my name. Ayé àdá o, bó ṣe mention name mi, ó dá gidi gan ni o. Wàá wá sọ fáwọn èèyàn. Do you understand? Ohun tó ṣẹlẹ̀ gangan, gbogbo evidence tó lò ní, gbogbo nǹkan tó ní mo ṣe, wàá wá sọ. Gbogbo èpè tó ló tó ń gbá ọmọ mi ṣẹ́, gbogbo ohun tó ń wish wọn, tó ń wish ọmọ mi death, tó ní káwọn government, mo ní fídíò yẹn, tó ní káwọn government pé tó bá jẹ́ pé wọ́n ṣe kíní kan ni, ó yẹ kó pa ọ̀tá mi dànù. Threat to life. There's everything that you have done. You've done threat to life. You've done threat to the life of my children. You've constantly tagged. In fact, the defamatory things that you have said and done is huge. So it is you, Lizzy Anjorin, ló need láti jáde, kó wá lọ sọ́dọ̀ àwọn ìjọba, kó wá gbogbo evidence ẹlẹ̀. Do you understand? So ṣìkìnà ṣo ní fídíò yẹn, mo fẹ́ sáré ṣú ẹ ẹ́ jọba mi sáré wá. I need to play that particular video for you before I leave this place. Gbogbo tó ń sọ yẹn, ìyẹn yìí kí a fẹ́ ṣe ní kí n fẹ́ jọ, kí n fẹ́ fi ẹ ṣe, kí n fẹ́. Ìwọ ló ń ní, ìwọ ló ń wà bittered. You are the one who has a problem. Ìwọ ló mọ ohun tó ń ṣe ẹ́. Do you understand? Èmi kò fẹ́ help ẹ láti wá solution sí nǹkan tó ń ṣe ẹ́ yẹn ni, because you keep mentioning failed actress, àdótòṣe, failed actress, this love, àbí kí ló máa sọ náà? Do you understand? So jẹ́ ká help ẹ láti discover ẹni yẹn. That's my own take with you. But gbogbo you are coming out to gaslight, to say, if anything happen to me, she hate me, happen, kí n fẹ́ fi ẹ́ ṣe?
Kí ló fẹ́ dà fún mi? Do you understand? So, èmi, do you understand? All this one that you are coming out tó ń sọ, if anything should happen to me, wọ́n lọ lẹ kinní kan sílé ẹ, wọ́n ya picture ọmọ ẹ, wọ́n ṣe kinní kan, wọ́n post ẹ̀ sórí kinní kan. I don't know what you're talking about. All those things, you can take the evidence to court. Do you understand? You can take the evidence back to court. Because me, I really, really want us to go to court so that me, I just need you to come so that we can even help find out this person that you've been, you understand, that you've been coming for all this while. This failed actress, kinní kan Adotoshi Gistlover, that you've been shouting and screaming, that you've asked the government to kill, that you've asked that the person's child to die, that you've asked that person to die. There is nothing that you've not said. So me too, I really, really want to help you. So all those evidence that you have, please do yourself a favor and take it to the right authorities. Because in me, I have already written a petition. Again, we are not ending it here. It cannot end here until you come out and say all these things and bring the person out. All these allegations, you have to come and prove every single one of them. Every single one of them. You have to come out and prove it. Kò yẹ bẹ́ẹ̀ yẹn. Wàá prove ẹ o. Eléyìí náà tó dẹ̀ tún sọ náà, wàá prove ẹ. Wàá prove ẹ. Anyways, if I can't find the video, I'm going to look for that video and probably post it so that you guys can see a video where she was asking the government to come and kill some failed actress Gistlover Adotoshi. She has to, you cannot put my life at risk. Lying, I mean, the defamation, God, saying so many unspeakable things, accusing me of so many things, so many, so many things, and then you come and start playing victim. This is the height of manipulation. You don't understand. Do you understand? The height of manipulation. Immediately you heard I went to Alagbon to file a criminal petition. You quickly went to Abuja to file a petition. Petition on, and then you come out and start saying they should hold me responsible. Yeah. What we did before was ADR, and that one has not worked. We've not gone to try. We've not started. Nothing. Nothing. You understand? Nothing. Nothing. Tóyọ̀sí ṣọ́ọ̀rí ni. Okay, no wahala sha, guys, let me go and sleep, jare. If anything should happen to me, or my daughter, or my son, or my man, or anybody, Liz Anjorin is one of the people that you should hold responsible. Good night.
Ẹ bá mi post, I would really appreciate it. Okay, I'm going to start with Iyabo. Please, I beg you in the name of God, Iyabo Ojo, if you can hear this voice note or if somebody can pass it to you, I'll really appreciate it. So that wàá gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ gangan and what I understand as a human being that tó ń ṣẹlẹ̀. But before I go on to my voice note, mo fẹ́ kí gbogbo followers Amebo, I want to congratulate you guys and really appreciate you guys for staying on the path of truth against all odds. It takes special kind of people to be following Amebo. It's not easy to follow the truth. Amebo makes us think deeply. She brings out points that makes you ponder and say, "Yeah, wait a minute. Yes, bó ṣe yẹ kó rí lélẹ̀ kò rí báyìí for real." And I love you for that, Amebo. May God bless you and may God bless everybody under this platform. Agbára Ọlọ́run, Ọlọ́run á dá sọ̀rọ̀ wa.
Ọlọ́run á ṣàánú fún gbogbo wa. Ọláàánú kan wà á gbé wa débi àpẹẹrẹ lọ́nà rere. Bó ṣe máa rí nìyẹn lágbára Ọlọ́run. Ìyábọ̀, you see what you are doing, ìwọ àtọlọ́run lẹ́jọ́ mọ́. Ẹni tó bá dárí sọ ẹ́ bí àpáta ló ṣe jẹ́. And I think that I can relate to you because I have the same kind of spirit. I was just like, well done, well done. Ṣe rí ọmọ tó bá jẹ́ ọmọ ẹlẹ́gbẹ́ àbí tó ní backing àwọn áńgẹ́lì, tó bá ti study ara ẹ̀ débẹ̀, which I know that Ìyábọ̀ has done, wàá mọ̀ pé ó láwọn ọ̀rọ̀ kan tó bá ti sọ̀rọ̀ rárá, Ọlọ́run máa ń speed láti gbèjà, àwọn áńgẹ́lì máa ń dìde. But ìjọ́ tó bá ti bẹ̀rẹ̀ sí ń ja ìjà yẹn fúnra rẹ̀, wọ́n wá káwọ́ sẹ́yìn, wọ́n máa wò ẹ́. I believe Ìyábọ̀ has studied herself to that point. And I will give you an example that has evidences on social media. Ó ní máa kan tó jáde nígbà Bàbá Ìjẹ̀ṣà yẹn tó ní òun fún Ìyábọ̀ ní 7 days or 21 days, whatever I mentioned. Bàbá yẹn kú o. Nobody is even paying attention to that part. Ìyẹn ni mo ti bẹ̀rẹ̀ sí zoom lórí Ìyábọ̀ pé, who are you? What kind of person are you? Ìyábọ̀ ò jáde wá ṣe show fún ẹni yẹn. Nǹkan tí mo rántí tí Ìyábọ̀ ṣe ni pé ó wọ funfun. Ìgbà yẹn ló fi jáde tó ní ológun funfun lòun, olólógun funfun lòun. Ìyábọ̀ mọ́ra ẹ̀. Ẹ wo ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí, she's smart, she knows what she's doing. Not only is she doing things right in the spiritual way, she's doing it right in the physical way. When you have a case in court tó fẹ́ kẹ́ anybody bá yín dá sí, tó fẹ́ kẹ́ anybody bá yín settle ẹ̀, you don't say a word. Tó bá ń báyàn jà, mo believe pé tó bá ń pariwo síta bí lizard, mi mọ bí téèyàn ti ń jẹ́ butterfly tó máa wá di stegomyia mosquito mọ́ everybody lójú, ta dẹ̀ ń rí live báyìí. Ẹ́ bí Lizzy ṣe ń ṣe yẹn, àǹjọ̀nú yẹn, non-entity yẹn, layabout yẹn, olóòórùn yẹn, disease infested human being yẹn, a nobody, a tout tó ń wọ bra, tó ń wọ skirt, a thug, not even a thug that is thuggish in a positive way, a stupid thug that is dumb at the same time, very daft human being. That's why when you see her followers, ó ní bó ṣe rí, she got exactly what she asked for. Bí Lizzy ṣe ń pariwo yẹn, ó fẹ́ káwọn èèyàn dá sí i so that wọ́n bá wọn parí ẹ̀. Ṣẹ́rẹ́ ẹni tó bá ń báyàn jà, tó bá fẹ́ bẹ́ẹ̀ jà, kò ní sọ̀rọ̀ ẹ fún anybody so that wọ́n ò ní sọ. Even nǹkan tó bá bí pé ẹni yìí lágbájá ńkọ́, ẹ ó lẹ́yìn jà, ó ní àṣà sọ̀rọ̀ ní 2 hours ago, ó ṣe kí mi sí, ó là ń jà kẹ̀, I'm not aware of that. Ṣe kíra 2 hours ago, kò fẹ́ kọ́ parí, ó fẹ́ deal pẹ̀lú ẹ̀ squarely ni. Ẹ fi Ìyábọ̀ sílẹ̀. Ìyábọ̀ doesn't need to say nothing. Ó study ara ẹ̀ débẹ̀ ni. Ẹ watch out, season film ni, season film ni, coming soon. Ẹ ríran wò, because Ìyábọ̀ is just the way I predicted. Ó kàn follow path yẹn ni. Wàláì, nobody should panic, nobody should feel bad. I know we are all hurt, but about rokini, forget social media, let's come back to real life bá ṣe ń ṣe tẹ́lẹ̀. If you know that you are above 40, above 50, above 60, you understand nǹkan tí mò ń sọ yìí. Ó ní reason. Ẹ wò Ìyábọ̀ dáadáa, ó á yé yín. Kò fẹ́ gbèjà rẹ̀ jà ni. Ó dákẹ́ so that àwọn áńgẹ́lì, àwọn èmèrè ẹ̀, I call them èmèrè because they are deities that follow us as human beings, that English people call archangels, that are assigned to you from birth. Ó study ara ẹ̀ débẹ̀. So just let's leave her alone and let's watch what's going to happen. Let's watch what will happen. Okay? There are some people náà tó wà lórí social media wa yìí, tó bá farms wọn, tó pè wọ́n ní mummy, tó pè wọ́n ní aunty, they don't want to listen to any positive thing tó fẹ́ sọ. That is why Amebo is different. Amebo will say sis, will say welcome sis, welcome mommy and all those things, because she's learned. You can tell when she speaks in Yoruba, you can tell that this person doesn't really know what Yoruba is about. She's rather speaking English. Ìgbà yẹn lẹ máa enjoy show Amebo.
Ṣó ti yé yín? And Lizzy is a downward hill. Ó dàbí anthill tí hurricane wá bá. Ṣé mọ̀ pé anthill ò kí ń strong? Ó láwọn kòkòrò nínú tó lè tàyàn, but the outer shell is very soft. Tẹ́ bá fi gígùn anthill, mi ò mọ nǹkan tó ń pè ní Yorùbá ẹ́, ó máa scatter ni. Ó dàbí iyẹ̀pẹ̀, ó dàbí iyẹ̀pẹ̀ tí símẹ́ǹtì ò dùn, ó máa scatter. That is what Lizzy is. Lizzy is going down. Ó wá kà lórí social media ni, ó wá kà lórí social media. I have said it before in an old voice note pé Lizzy wá kà ní, ẹ fi sílẹ̀, jẹ́ kó kà, because without Lizzy coming on Facebook, kò sí anybody tó mọ ọdún èèyàn tó jẹ́, kò sí anybody tó mọ what she's capable of doing. Fúnra rẹ̀ ló wá fi hàn pé, okay, I'm capable of selling apá àtitan, I'm capable of 419, I'm capable of doing fake transfer, I'm capable of lying to my customers that I use Swarovski and I use cheap beads from Idumota. Ọlọ́run wá fẹ̀sìn Lizzy hàn ni. It's just unfortunate that Iyabo was caught in the middle. She picked the wrong person, because ọ̀rọ̀ Tóyìn gan, ó gbọ́rọ̀ Tóyìn sílẹ̀ nígbà tó ń ṣe ọ̀rọ̀ Tóyìn Àyèmàkù, kò gbẹ lọ́rùn báyìí o. Lizzy wá dàbí cardboard tó ń fi erasable marker tó fi ń kọ̀ọ̀kan sórí ẹ̀, tó bá ti yà sí gbogbo agbárí ẹ̀, tó ti kọlà sí ní, á wipe ẹ̀, á padà wá. Kéèyàn máa wọ foundation from head to toe. There's problem. Nǹkan ṣẹlẹ̀, nǹkan ṣẹlẹ̀. Voice note yìí gùn. Ọ̀gá mi Amẹ̀bọ, my sister, my somebody that I love, that makes a lot of sense. You're a breath to fresh air. Báyẹ̀ máa bá mi dá sí méjì so that àwọn èèyàn á lè gbọ́. Àwọn tí Lizzy wá pick lórí social media, ẹ lè mọ̀ pé nemesis ló fẹ́ ṣẹlẹ̀. Ó pick Ìyábọ̀, ó pick Fọlá, ó pick Ìyá Esabod, okay, ó pick Amebo. There are some people that have strong destinies. Once you mention your name, like their names, I'm sorry, excuse me, once you mention their names like this is problem. Ẹ wo àwọn tó mú tira tó ń bá jà, àwọn tẹ́lẹ̀dá wọn le. Ìyábọ̀ tẹ́ ń wò yẹn, ẹni tó tọ́ ọmọ méjì, ọmọ méjì ló tọ́, ó tọ́ wọn àtọ́yege. How did they say it now? Ó tọ́ wọn, ó ṣorí, ó rí oríire wọn, ó tún fìkan fọ́kọ without a man in her life. Gbogbo ìta ń gbọ́ tẹ́lẹ̀, rumour, ó fẹ́ dínà, ó fẹ́ kinní kan, those are rumours. Èyí tó mú jáde ta rí is Polo. Ó dẹ̀ ti tọ́mọ tán kó tó mọ Polo. Kò ń ṣe Polo ló bá tọ́mọ. Ẹni obìnrin tó dúró bẹ́ẹ̀, tó tún ní business, tó build orúkọ ẹ̀ from nothing to something, ẹ wá fi ń ṣeré. Ẹni wọ́n court case kan, ẹ̀ ń banújẹ́. She is a strategist. Bẹ́ẹ̀ ṣe rí Ìyábọ̀ yẹn, Maradona gidi, physical Maradona in a female form lẹ́ ń wò yẹn, kingpin, queen mother yẹn. Òun ló fún rẹ̀ lórúkọ yẹn, ó wo rẹ̀ tán ni. Nobody should panic. Let's see how that game goes, okay? God bless all the free thinkers. God bless everybody that wish everybody else good, regardless of what they're doing. Àwa náà, orí á kàn wá, orúkọ wa ò ní bàjẹ́ lágbára Ọlọ́run. Ẹni tó bá lóun máa bà wá jẹ́, á ṣẹ̀ṣẹ̀ awọ́rò. Bí Lizzy ṣe ń ṣe worldwide worldwide madness tí gbogbo èèyàn ń rí, ó wá kà ní o. Ṣe rí social media tí wèrè yìí wá, Anopheles mosquito yìí tó ń pè ní lizard anjorin, ọlọ́run wíwé bí ọrùn àwọn ejò tó wà nínú Aladdin, ẹ́ ejò tó máa ń fún trumpet fún, tó máa jó jáde nínú pot yẹn, bó ṣe rí nìyẹn. Ọlọ́run gbé wá sórí social media kó wá ṣẹ̀sìn ni, because this is the market square of the new generation. Kò sí market square mọ́. Láyé àtijọ́ làwọn àjẹ́ máa ń lọ sí ibi tọ́jà wà tó máa lọ máa kà. Ibi tọ́jà wà gangan, tẹ́ bá notice ẹ̀, social media lọ́jà ayé tá wà ń sìn. Lizzy wá kà ní, ẹ fi sílẹ̀. Ire o.
Wig tẹ́ bá fẹ́, so àwọn wig wà available lóríṣiríṣi lọ́lọ́kan òjọ̀kan. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra product iléeṣẹ́ TL Natural Bar, gbogbo ẹ̀yin tẹ́ ń pè fún diabetes, lágbára Ọlọ́run, tí diabetes bá ti ń dé báyìí, mo ti kọ nọ́mbà gbogbo yín sílẹ̀. Màá gbá yín láago straight, màá gbá yín láago straight. Ẹ wo tí manpower gan ti fẹ́ tán, àti jẹ̀díjẹ̀dí. Gbogbo ẹ̀yin tẹ́ nídìí oògùn jẹ̀díjẹ̀dí àti ti manpower, ẹ tètè order, ó ti fẹ́ tán o. Ọjà tó dẹ̀ ń bọ̀, ti diabetes nìkan ni, ti diabetes. Ẹ̀yin tẹ́ bá ti mọ̀ pé ẹ fẹ́ ra jẹ̀dí, Manpower, diabetes, ẹ tètè make payment lẹ́yìn so màá bá yín yọ jẹ̀dí àti manpower yín pamọ́ títí diabetes bá ṣe ń dé. Màá kàn bá yín fi sí, màá bá yín send ẹ̀, because kí diabetes tó dé ń sìn, manpower àti jẹ̀díjẹ̀dí lè lọ tán. Á tún di pé màá tún máa ní kẹ́ ṣẹ̀ṣẹ̀ wait, ká má máa send ẹ̀ kélekèle. Òun nìyí, pakurumọkodo dáadáa tó confam. Mo máa ń sọ fún yín wípé ẹ má bẹ̀rù, ẹ má fòyà. Tó bá jẹ́yàwó landlord yín ni, ẹ do dídólóbò. Ẹ gbọ́, dídólóbò, kò sí ohun tó fi ń ṣèyàn. Òbò ló ń jẹ méjì tó ń jẹ ju okó lọ. Dídólóbò. Bó jẹ́yàwó landlord yín lẹ bá gbámú, ẹ do. Bó jẹ́ ọmọ landlord yín, ẹ do. Ẹ má do ọmọ minor, ọmọ kékeré o, mi ìfọwọ́ sí yẹn o. Ah, child abuse, mi ìfọwọ́ sí yẹn. Bọ̀dọ̀ ọmọ tó ti bàlágà, tó ti wọmú láyà, ah, ẹ jọ, ẹ gbọ́ṣẹ́ ẹ. Tó bá lọ jẹ́ ọmọ landlord yín ni, òun gan ló máa sọ fún bàbá ẹ̀ pé ẹ wá, a ní tenant kan, tenant yẹn nice gan, ó máa ń fún mi ní goodie goodie, ó máa ń fún mi chocolate. Ẹ má gbowó lé lọ́wọ́ ẹ̀ mọ́, ẹ bá sanwó lé mọ́ nìyẹn o. Ṣe rí pé mo ṣe yín lóore, mi ì ṣe bí fún yín. Ẹ bá ń ṣí ètò ẹ̀ ní dáàmú bẹ́ẹ̀ tẹ̀ torí nǹkan mi bá mi ṣe ẹ̀kọ́, torí Ọlọ́run bá mi ṣe ẹ̀. The next thing tọ́mọ yẹn máa sọ fún bàbá ẹ̀ ni pé kó má gbowó lé mọ́, ẹ má fóun goodie goodie. Ìṣòro ṣẹ̀dẹ̀ ní kí bàbá máa bi adélébọ̀ pé irú goodie goodie wo ló ń gbà. Ẹ̀rín ni bàbá máa fi ṣe àga kó wá lọ jẹ́ èbò. Bẹ́ẹ̀ ṣe ní sanwó lé mọ́ fóyìnbó nìyẹn o. Tó bá dé jẹ́yàwó òyìnbó náà lẹ bára gbá, ẹ fi sí wájú, ẹ fi sí lẹ́yìn, ẹ gbé débẹ̀débẹ̀, ẹ wo ọ̀yọ́ lẹwà kẹ máa yọ lọ ni. Bó bá jẹ́yàwó ọ̀gá yín níbi iṣẹ́, ẹ bó sí fún double promotion lẹ máa gbà. Kò sí ohun tó fi ṣèyàn, kò sí nǹkan tó fi ṣèyàn. Tó bá níta ló sọ bẹ́ẹ̀, sọ pé Lady K ni. Tó bá ní kí ló wá ṣẹlẹ̀, ẹ lágbomo manpower yẹn ló mú yes. Ẹ bó jẹ́ ìyàwó ọ̀gá biṣẹ́, ẹ bó sí fún níwájú, ẹ bó sí fún lẹ́yìn, kó gbàgbé orúkọ tó ń jẹ́, kó déwájú ọkọ ẹ̀ báyìí, kó fẹ́ pe John, kó máa pe Káyọ̀dé. Ayọ̀ wọnú ayé ẹ̀ nìyẹn. Kó máa pe K, kó máa pe Jim, Jimoh nìyẹn o. Kó máa pe ẹ̀sìn pé yìí nítorí kó fi pe Tony. Orúkọ yìí ní òmòdáwájú ọkọ ẹ̀. Bọ́kọ ẹ̀ bá ní kí ló ṣẹlẹ̀, á ní Jim is a very nice guy, K is a very good man, I love the way he service me. Ọ̀rọ̀ bá pèsè jẹ, no retreat, no surrender ni, kò sí àní-àní níbẹ̀. Ẹ̀gbọ́n ọ̀sán bí o ṣe fẹ́, ó confam, ó mú yes. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ̀yin tẹ́ bá nìdí ẹ̀, ó sì wà available, ó ti fẹ́ tán ṣá. Àti ti gẹ̀dẹ̀ àti ti manpower, ó ti fẹ́ tán. Ẹ pè mí, any country, má bá yín send ẹ̀ tí ó pẹ́ tí ó pẹ́. Wo pack tí màá fi bá wọn fi sí ni. Tẹ́ bá ṣe ń sanwó yín báyìí, màá jù sí pack, màá kọ orúkọ yín sí, màá send ẹ̀ sí yín. Ìyẹn ò ṣe big deal. Ẹ anywhere, ó máa débẹ̀. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra purse, ẹ fẹ́ ra jewelries, àwọn fine fine earring tó mú yes, ẹ pè Lady K Ìfẹ́ Olúwaṣọ. Àbẹ́yìn tẹ́ fẹ́ ra àwọn wig, ẹ pè mí. Ẹjọ́ ẹ̀ ní dààmú ẹ̀ ní nìkànṣáyé yín. Ẹ wo owó kọ́múlé láńtà, òun ló kúnnu lé dẹ́dẹ́dẹ́, kò sì ní dákọ́ mú mi jẹrà. Ẹ ọmú yẹn sì máa ṣe kí ni, ó sì máa serve ìbejì tó mo sì máa bí ìbejì lẹ́yìn ọmọ 10, bàbá 10, mo sì máa bí ìbejì sí. Ẹ ìbá dẹ̀ tún dókó kan sìn kí n lóyún, tí n bá bí ìbejì, èmi ò stop ọmọ bíbí. Ah, mi ò stop ẹ o, àfi tí bá wọ menopause. Mo dẹ̀ nígbàgbọ́ pé kí n tó wọ menopause, máa bí ìbejì, tó rọ́mọdé sì ní mí. So tí wọ́n máa fi bíbí márùn-ún àbí mẹ́fà sí, ìbejì máa wá by fire by force. Ẹ so bó ṣe jẹ́ nìyẹn. Mi kọ́ lẹ́tà sẹ́ni tó ní ìbejì lára ọ̀kẹ́ má wá o, torí sílẹ̀ máa dàlú ẹ̀ láàmú kiri nínú kinní pẹ̀lú àwọn ẹ̀fẹ̀ tí ó mórí yá ẹ̀. Now, ẹ jẹ́ àtúkúrò ń bì yẹn. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra spiritual items, ẹ̀yin tẹ́ fẹ́ ra spiritual items, ẹ jẹ́ má ṣe kí ni, ẹ má wọra yín níran, ẹ tọ́jú ara yín, ẹ tọ́jú àwọn ọmọ yín. Ogun láyé, ogun láyé, kò ṣeé dúró wò, kò ṣeé ṣe kí ni, kò ṣeé dúró wò. Mélòó la fẹ́ kà, mélòó la fẹ́ rò nínú ọ̀rọ̀ ayé yìí? Ọ̀rọ̀ ayé yìí ó lágbára gan tí ò ṣe dúró wò. Gbogbo ẹ̀yin tẹ́ bá need àwọn spiritual items, ẹ contact mi. Ṣáwọn nǹkan ṣẹ́gun ni àbírò àwọn kí lẹ fẹ́, àwọn nǹkan wẹ́bí, wẹ́ èpè, wẹ́ ègún, àwọn nǹkan tẹ́ lè lò fún àmúbọ̀, àwọn nǹkan tẹ́ lè lò fún promise and fail, àwọn nǹkan tẹ́ lè lò fún contract, àwọn nǹkan tẹ́ lè lò fún business yín láti boost business yín, ọjà tí ó yá, Kálájé bẹ̀rẹ̀ sí ní wọlé tọ̀yìn, kẹ́ bẹ̀rẹ̀ sí ní rí tajé ṣe. Àwọn nǹkan tẹ́ lè lò láti fi rán àánú gbà lọ́wọ́ ọmọdé àti àgbà, onílé àti àlejò. Àwọn nǹkan tẹ́ lè lò láti fi májẹ̀mú ibi jẹ́, gbogbo àmì burúkú láti wọ̀ ẹ́ dànù, gbogbo ogun àmúbọ́ kó dópin. Àwọn nǹkan tẹ́ lè lò fún àṣírí bíbò, àwọn nǹkan tẹ́ bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. I don't want to talk too much, orí afẹ́fẹ́ la wà. Mo ṣáà sọ fún yín ṣá pé àwọn nǹkan spiritual items ajẹ́bí idán tó confam dáadáa, tó mú yes, ó wà available lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwa Show. Èmi ni mò ń tà. Yes, mi ìbáyọ̀ polówó ẹ̀, ó ṣúọ̀, ó mú yes. Ẹ rà á, kẹ́ mọ̀ wípé Kristi lọ́ba, kẹ́ fi ọpẹ́ fún Ọlọ́run nítorí tí ó ṣeun, nítorí tànú ẹ̀ dúró láéláé. Ó ń gbọ́ àdúrà, ó ń gbọ́ títí wa tí a bá pè bó bá ti tó àti bó ti yẹ. Kò sí sáàmù tó wà nínú Bíbélì tẹ́ fi gbé iṣẹ́ kalẹ̀ tí kò ní jẹ́. Mo máa ń sọ fún àwọn èèyàn, ẹ̀yin fún ara yín ẹ lè tẹ́. Àìmọye àwọn tí máa sọ pé yá, sáàmù báyìí, sáàmù báyìí, ẹ lọ lò ó. Ọdẹ ní testimony ayọ̀. Kì í ṣe gbogbo ẹni máa wá sórí social media, máa sọ pé à mo bá yẹ èrò. No, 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 no. Àṣírí Ọlọ́run wà pẹ̀lú àwọn tiẹ̀. Sáàmù kúnnú Bíbélì tẹ́ lè lò. So nípasẹ̀ gbogbo àwọn nǹkan wọ̀nyí ní kíni ni Ọlọ́run fi ń gbọ́ àdúrà. Òun dẹ̀ lè máa bá nínú gbogbo iṣẹ́ Lady K. Kò sí àní-àní, kò sí bójúbójú kankan níbẹ̀. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹni tí tẹ́ bá ti fẹ́ fún spiritual items, ẹ pè mí. Bó jẹ́ tó fa ni, bó jẹ́ mímu, bó jẹ́ wíwẹ̀, bó jẹ́ pípara ni, ó wà available. Bákan náà, àwọn lọ́fíńdà lóríṣiríṣi, àwọn lọ́fíńdà Holy Michael wà, Divine Grace wà, Miracle wà, 77 wà, Chairman wà, Miss Paris wà, àti bẹ́ẹ̀ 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 lọ. Mi ò tún ní kàyẹn náà tán. Bákan náà dẹ̀ làwọn perfume tó ní iṣẹ́ nínú, àwọn iṣẹ́ tẹ máa máa spray. Tó bá jẹ́ tẹ fẹ́ lò fún bùkún, ó wà. Tó bá jẹ́ tẹ fẹ́ lò fún back to sender, tó jẹ́ perfume tẹ máa spray sára yín, ó wà. Tó bá jẹ́ tẹ fẹ́ lò fún ìyọnú, ó wà. Tó bá jẹ́ tẹ fẹ́ lò fún àánú, kẹ́kọ̀ọ́ máa ráàánú gbà títí yín ẹ́, ó wà available, àti bẹ́ẹ̀ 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 lọ. So bó ṣe jẹ́ ní àdúrà gbogbo wa máa gbà, àdúrà ò ní ṣe títí wa tì. Gbogbo òkè ìṣòro wa náà wá bá wa sọ́ di pẹ̀tẹ́lẹ̀. Ayé yìí, ayé ogun ni o. Ológo ló dẹ̀ máa ní ogun. Ara gbédẹ̀ láyé kò ṣe dúró wò. Ìgbà tẹ́mi náà ò tí mọ Kristi, tí máa ń gbọ́ pàràgbé láyé, máa ní à èló lèèyàn fẹ́ fi rà, ọ̀rọ̀ ọmọdé. Ṣùgbọ́n nígbà tí mo ṣe kíni, tí mo jinlẹ̀ nínú ìgbàgbọ́, mo mọ̀ túmọ̀ àràgbé láyé. Tó bá sọ fún yín pàràgbé láyé, kì í ṣe àwọn oníṣẹ̀ṣe nìkan ló ń lo language yẹn. Àràgbé láyé fún ẹni tó bá fẹ́ jẹ́ èèyàn láyé, tó fẹ́ ní ìsinmi, tó fẹ́ gé ògòlò, ó máa ráyé gbé ni. Kò ń ṣòwò lọ́ fi ń rà, bí kò ṣe wípé wàá jáde sọ́rọ̀ ara ẹ̀, wàá tọ́jú ara ẹ̀, wàá lo àjò sára ẹ̀. Ẹni bá dárí sapá kápápá, ẹni bá dárí sọ̀rọ̀ kò kí ròkòkò ẹ. Bẹ́ẹ̀ ni, àníri jù bẹ́ẹ̀ lọ lórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Ẹ̀yin tẹ́ bá wá ní one or two things tẹ́ fẹ́ bá mi discuss, àbí tẹ́ bá fẹ́ ra ọjà, WhatsApp number tí mò ń lò sí òun ló wà lójú screen. Àlọ́ nọ́mbà ti tẹ́lẹ̀ mọ́, ìyẹn ti lọ nìyẹn. Kọ́nà kó ṣe tó dáa fún gbogbo wa. Ẹ má gbàgbé láti subscribe sí YouTube channel. Ẹ wá jọ bá mi share, because mi ní contact. Tẹ́ bá lọ sórí YouTube mi, sẹ́yìn pé àwọn program mi ò ń rìn, because mi ní contact àwọn èèyàn tí máa share program fún ẹ. Púpọ̀ náà tàjọ́ ṣe Yorùbá Nation gan, mi ní contact wọn mọ́, ó ti bá WhatsApp mi yẹn lọ. So ẹ jọ, ẹ bá mi share sọ́tún, ẹ bá mi share sọ́tún, ẹ bá mi jù sí gbogbo àwọn group. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ láwọn group tó bá dúró fún Yorùbá Nation, ẹ lè add mi sí. Kò sí ohun tó fi ń ṣèyàn. We are one. Yorùbá Nation, no going back. Ẹ ṣé gan.